Mo kí gbogbo wa pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wo ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Wá láti gba 30 àwẹ̀ ilé ti ṣe 30 àwẹ̀ òní tí ó wá jẹ́ ọjọ́ Friday. Ọlọ́run wá ṣeun, ọlọ́jọ́ òní ó náà ní ìtùnú, ó náà ní ó tún wá bọ́ sí ilé tí a máa tùnú Eidul Fitri. Ṣáájú kí gbogbo ẹnikẹ́ni nínú wa ká tó jáde lónìí, a gbọ́dọ̀ rí pé a jẹun, a jẹun ká tó jáde, torí pé ń ṣe là ń gbààwẹ̀ kó tó di pé a lọ kírun yídì, a gbọ́dọ̀ jẹun. Lẹ́yìn náà lónìí, èmi àti àwọn ọ̀rẹ́ mi àti àwọn ènìyàn mi, àwa náà fẹ́ ṣeré kúrò nílé, torí pé wọ́n ní téèyàn bá ń ṣiṣẹ́ tàbí téèyàn bá ń ṣiṣẹ́ tí ò bá ṣeré jáde bó ṣe once in a while, wọ́n ní a máa dá àìsàn sí àgọ́ ara. Lónìí, àwa náà wá kóra wa jọ, àpèrà wa níbikíbi tó kálukú wa wà, àwa wára wa kà pé lónìí ẹ jẹ́ káwa náà kí a gbé ọdún jáde. Àwa ń lọ sí ara wọn park tó wáyé pé wà ó dá lọ́pọ̀lọpọ̀ nílùú yìí. Ibẹ̀ làwa náà lọ àti fẹ́ lọ ṣe ọdún wa ní tòní. Àkàfẹ́ lọ kóra wa jọ, ká kóra wa lẹ́nu jọ, ká fi ọpẹ́ fún Elédùmarè, ọba tó ní ká bẹ̀rẹ̀ àwọn pẹ̀lú bisimilahi rahman rahim, tó tún ní ká parí ẹ̀ pẹ̀lú alihamdulilayi rabbil alamin. Ẹ̀rí pé ọba Ọlọ́run, ọpẹ́ tọ́ sí Ọlọ́run ọ̀hún, ó náà ní ìdí tí a ṣe fẹ́ lọ kóra, tí a ṣe fẹ́ lọ sọ pé ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run. Á jẹ, á mu, á tún ṣeré ńbẹ̀ lónìí, á ti débẹ̀ látàrí ìrọ̀lẹ́, ó lè dálẹ́ ká tó kúrò, nítorí pé lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n yóò jáde láti wá ṣe fàájì pẹ̀lú ẹbí, pẹ̀lú ara wọn ní garden yìí, tó jẹ́ pé ó sì lè tó ọjọ́ kejì kí àwọn èèyàn tó kúrò. Rárá, ẹlòmíì gan wọn á máa dijọ́ kẹta ńbẹ̀ nígbà tí wọ́n bá ti kó gbogbo tí wọ́n fẹ́ lò, tí wọ́n bá ti kó dání. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, Ọlọ́run yóò wà pẹ̀lú wa. Àwa ń gbọ́dún jáde, ẹ̀yin yẹn wa tó ń wò wá ńlé, ẹ máa bá wa ká lọ bí ètò ọ̀hún bí ó ṣe máa lọ. A ṣeré káàkiri káàkiri àwọn ibi tó yẹ kí a ṣeré dé. Mo sọ pé ẹ enjoy eléyìí tí a fẹ́ ṣe lónìí. Ọlọ́run yóò wà pẹ̀lú wa, Ọlọ́run yóò ṣàánú fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ọdún òun náà là á ṣe láyọ̀, àní sọdún ìbànújẹ́ o, àní báyé lágbára Ọlọ́run, àní fọmọdé, àní fàyàdé, àní fọkọdé, àní fẹni kọ̀ọ̀kan wá dé, a sì ní gbòòrò bí sí ẹnì kọ̀ọ̀kan wa. Ó kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà pátápátá àti níbikíbi tá pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Eidul Fitri a tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Ọlọ́run ò ní fi eléyìí, kò ní fi ṣe àṣemọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa o. A dúpẹ́ fún Ọlọ́run ọba. Ó ṣiṣẹ́ nínú iṣẹ́ ẹ gbà, ẹ yẹ máa sọ̀rọ̀.
Hello, tuẹ̀tuẹ̀ kò ṣiṣẹ́. Allah Allah Allah, tó ṣiṣẹ́ kò ṣiṣẹ́ náà. Ṣé lóòótọ́? Aláàjì jẹ́ pé ó ti gba degree níbi iṣẹ́ yẹn. Ẹ́ ǹjẹ́ ẹ̀ mọ̀ gan àti mọ̀ kókó Yorùbá ní sọ. Ẹ́ Allah Allah, ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́ báyìí. Allah Allah ẹ̀. Àwọn òṣèré wa gbọ́ pé ó ṣiṣẹ́. Ibo là ń sọ̀rọ̀ sí gan? Ṣé yóò máa sọ̀rọ̀ kò ní gbọ́n tó ń sọ ni? Mi ò mọ̀rọ̀ ilé. À ń sọ̀rọ̀ àgbọ̀ àwọn ṣé.
Kí lorúkọ ẹ?
Orúkọ mi ni Alhaja Khadijat.
Ok, àwọn ò ní gbọ́ àbí? Ta ló máa gbọ́? Lọ́hùn bo.
Tọ́ a dúpẹ́ fún Ọlọ́run ọba.
Alhamdulilayi.
Àwọn máa gbọ́ olórí fóònù bẹ́ẹ̀ ló wà.
Aláàjì, ọ̀rọ̀ tí ń sọ ìta ní ń gbọ́. Èmi ò gbọ́n tí ń sọ.
Inú rẹ́kọ̀dù ni.
Rẹ́kọ̀dù ni, ok.
Ó yẹ sọ̀rọ̀.
Allahu Akbar. Wọ́n gbọ́ báyìí.
Ó yẹ wá gbọ́n tẹ̀sán máa bọ̀. Ẹ jẹ́ kí n kọ́ tẹ̀sán wá gbọ́n.
Àtọ́jú wọn rán kó. Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Wá ti sọ, wá ti sọ nìkan. Kò mọ́ra.
Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Sallu ala nabiyil Mustafa.
Sallallahu alayhi wa sallam.
Alhamdulillahi rabbil alamin. Wala akibatu lil muttaqin. Wala udwana illa ala dhalimin. Wassalatu wassalamu ala nabiyyina Muhammad wa alihi wa sahabi ajma'in. Adápẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ẹni adápẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ẹni adápẹ́ fún Ọlọ́run.
Adápẹ́ fún Ọlọ́run ọba. Adápẹ́ fún Ọlọ́run.
Kò sẹ́ni ọmọ pẹ́ dá ń bí ni. Ọlọ́run ò sóore fáwọn kan bí ní àyíwá.
Sóore fún wa.
Ẹ wá jáde ọpẹ́ wa ládé ká pé AlhamduliLlahi rabbil alamin. Tó kí nìdí ọpẹ́? Torí pé Ọlọ́run bá tí ó dá wa sáyé, dídá tó dá wa ní oore ló ṣe fún wa. Oore tó wá ṣe fún wa, ó wá ní bí èèyàn bá sì ṣoore, oore tọ́lọ́run ṣe fún wa nì, òun náà ní ohun tó fẹ́ gbà lọ́wọ́ wa. Ṣùgbọ́n tọ́lọ́run fẹ́ gbà ó yàtọ̀ sí ohun táwọn ẹ̀dá máa ń gbà lọ́wọ́ ara wa. Abẹ́rí oore tó ṣe fún wa, ó lóun ò lówó kan tóun gbà, òun ò lọ́lá kan tí ó béèrè lọ́wọ́ wa, òun ò lágbò kan tóun gbà. Bóun bá kọ́lé fún wa, tóun ra mọ́tò fún wa, tóun ṣe gbogbo ẹ̀ fún wa, kò sí tóun ń béèrè tó ju AlhamduliLlahi rabbil alamin lọ. Abẹ́rí bó bá ti ṣoore fún wa, àfi ká dúpẹ́. Ẹ̀dá tọ́lọ́run bá wá ṣoore fún, tó bá ti dúpẹ́, Ọlọ́run ní bó bá ti wá dúpẹ́ ní òun tún wá ṣoore míì. Èyí tó ṣe fún yẹn kò ní bọ́ lọ́wọ́ rẹ̀ o, yóò tún wá ṣoore míì, yóò tún wá ṣe fún oore, yóò máa di àdìpèlé oore. Ìdí ọpẹ́ wa lè nìyẹn. Adápẹ́ fún Ọlọ́run ọba náà o. Adápẹ́ fún Ọlọ́run ọba o. A ṣe àsàlátù fún Ànábì wa Muhammad. Ọpẹ́ tí a dá fún Ọlọ́run, Ọlọ́run kó gbà sí àyè ọpẹ́ o.
Àmín.
Àsàlátù tí a ṣe fún Ànábì Muhammad, Ọlọ́run kó bá ní mú bá o.
Sallallahu alayhi wa sallam.
Adápadórí àsàlátù náà tí wàá ṣe àlùbáríkà, Ọlọ́run kó pin kárí gbogbo jàmáà wa ìpápátá o.
Àmín.
Wala la ilaha illallah o. Ọjọ́ òní ọjọ́ ńlá ni fún wa, abẹ́rẹ́ rí, torí pé gbogbo nǹkan ló máa ń ní ohun tí ó tayọ ẹ̀. Gbogbo igi tó wà ní báyìí sìn, igi pọ̀ ń bí, wọn kò sí bọ́n ipò tó yìí, àárẹ̀ èyí tí ó ga jù nù wọn, èyí tí ó ga jù ó wà ń bẹ̀, èyí tí ó tóbi jù ó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà wá ní gbogbo ọjọ́, gbogbo ọjọ́ ló ní ọjọ́ tí tó kẹnu tó jura wọn lọ. Abẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀. Ọjọ́ tá wá wà lénìí yìí, òun lọ́ba ọjọ́ tí kọ́kọ́ ṣe yamul juma. Abẹ́rẹ́ rí nǹkan ńlá méjì ló wá papọ̀. À ń dunnú yídì lénìí, ó tún wá bọ́ sọ́jọ́ júmọ̀. Abẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀, nǹkan méjì, nǹkan ńlá méjì ló wá papọ̀ tó já sí pọ́jọ́ ńlá lọ́jọ́ ìní fún wa. A dápẹ́ fún Ọlọ́run ọba náà o. Tó já sí pọ́jọ́ ìní yìí, ó wá sojú èmi, ó sojú ẹnì kọ̀ọ̀kan wa tí a wà ń kalẹ̀. Ọlọ́run kó wá wọlé oore tí ń bẹ nínú ọjọ́ ìní náà bó ṣe tóbi tó, Ọlọ́run kó má fi dùn ẹnì kọ̀ọ̀kan wa tá a wà ń kalẹ̀ yìí o. Wala la ilaha illallah, wala Muhammad aminu. Àti wá gbàwẹ̀, àti gbọgbọ̀n àbí 29 lágbà. Abẹ́rẹ́ rí Ọlọ́run ọdún kan, Ọlọ́run kó gbà lọ́wọ́ wa o. Tó bá gbà, kó má ṣe lágbàdànù o. Gbogbo kìràkìtà wa, ajílóru ni kìámù yánáfílà, gbogbo ẹ̀, Ọlọ́run kó gbà lọ́wọ́ wa o. Ọlọ́run kó gbà ní ìbádà fún wa o. Ọlọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa o. Ọlá la ilaha illallah, ọlá Muhammad aminu. Tó ẹ abẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀, wọ́n ní bí bá ń pẹ́ kéè yá mọ́ báyìí tí ń yá kò fẹ́ pẹ́ mọ́ náà nù. Abẹ́rẹ́ rí, a bẹ̀rẹ̀ ìsíde ètò wa náà nìyẹn. A bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀tò jẹ́. A ti bẹ̀rẹ̀ tó wa náà nù. Abẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀, Ọlọ́run aláàánú kó wà pẹ̀lú wa. Ọlọ́run kó wà pẹ̀lú wa o. Bá a ṣe wà, Ọlọ́run tí wàá fìdùn náà ó fi kó wa jọ ni. Ọlọ́run kó wá fìbínú ẹ̀ tú wa ká o. Ọlá la ilaha illallah o. Àwa bẹ̀rẹ̀ àdúrà wa látòrí president wa tó wà ń kalẹ̀, Aláàjì wa Mọ́borí owó. Dáadáa yín, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Ìtọ́lọ́run ti ṣe lóore, Ọlọ́run má fọwọ́ bàjẹ́ kan Ọlọ́run. Ìtọ́ tún ṣe ṣe ń tuntun báyìí, Ọlọ́run má fọwọ́ bàjẹ́ kan o. Àlékún oore, Ọlọ́run kó máa ṣe fún yín o. Ìtẹ́ tó ń rawọ́, tẹ́ tó ń raṣẹ̀ pé "Ah, Ọlọ́run bá ti tún bùn mí lélẹ̀," Ọlọ́run kó fi lé yín lọ́wọ́ o. Ọlá la ilaha illallah. Rere bẹ́ẹ̀, Ọlọ́run kó fi kárí ẹnìkọ̀ọ̀kan wá o. Ọlọ́run kó fi kárí ẹnìkọ̀ọ̀kan wá. Tábà ní ká máa dákọ̀ gbogbo wa lọ́kọ̀ọ̀kan, ilé ó sì sú. Abẹ́rí nǹkan bẹ́ẹ̀, àti bàbá wa tó jókòó náà, ájíà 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 áyà bọ́dà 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 abẹ́rí Gbogbo wa pátá ta wà ń kalẹ̀ yìí, Ọlọ́run kó gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa o.
Alhaji.
Ọlọ́run kó gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa o. Ọlọ́run má dá wa dára wa o. Ọlá la ilaha illallah o. Ìlú tí a wà yìí, Ọlọ́run ìṣọ́ rẹ̀, ààbò rẹ̀ la nídìí o. Ọlọ́run máa fi dáàbò wa Ọlọ́run. Ọlọ́run máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa o. Máa dáàbò rẹ̀ bò wá o. Má jà bọ́ ọwọ́ lọ́wọ́ Ọlọ́run. Má jà jọ ẹni tó ń wá ń ta ìdá Ọlọ́run. Ọlá la ilaha illallah. Òkú wa, Ọlọ́run má jẹ́ wọ́n gbé ránṣẹ́ sílé Ọlọ́run. Ọlá la ilaha illallah.
Allahumma amina ya Allah.
Àwa tọrọ fún àwọn gbogbo àwọn fámìlì wa. Wọ́n bẹ̀rẹ̀ lórí àwọn tó bí wa, tí wọ́n níwọ̀ lọ́rùn wa. Àbẹ́ẹ̀rí àwọn ni wọ́n ṣẹ̀ wá sáyé. Gbogbo bí nǹkan ṣe ń rí lẹ́yìn tí inú kálukú ń dùn yìí, àwọn tó bí wa ni. Àwọn ló ń sábà bí wa wá sáyé. Àtọrọ àdúrà fún wọn. Ọlọ́run kó bá ní ṣe dáadáa fún wọn Ọlọ́run. Ọlọ́run kó bá ní ṣe dáadáa fún wọn Ọlọ́run. Kó ọlá bí wọ́n ṣe kẹ́ wa ń kékeré, Ọlọ́run bá ní kẹ́ wọn jù bẹ́ẹ̀ lọ. Àwọn tí wọ́n ti lọ́nu wọn, Ọlọ́run kó bá fọ̀run kẹ́ wọn o. Ọlọ́run kó bá fọ̀run kẹ́ wọn Ọlọ́run. Ọlọ́run ṣàlékún kẹ́ fún wọn, ṣàlékún gẹ̀ fún wọn Ọlọ́run.
Àwọn tó kùn láyé nú wọn tá à ń wò wọ́n lójú báyìí, Ọlọ́run jẹ́ á wò wọ́n pẹ́ o. Ọlọ́run jẹ́ á wò wọ́n pẹ́ o. Jẹ́ á wò wọ́n jìnnà Ọlọ́run. Jẹ́ wọ́n jẹun wa pẹ́. Gbogbo ohun tí yẹn fi sọmọ fáwọn òbí, Ọlọ́run kó po tiẹ̀ nìkọ̀ọ̀kan wa o. Ọlá la ilaha illallah. Jẹ́ wọ́n jèrè wa Ọlọ́run. Torí pé díjílà náà tó wá ń jẹ́ fún wọn báyìí, Ọlọ́run má jẹ́ á fọ́ mọ́ wọn lójú. Òdòdó lẹ́nu kọ̀ọ̀kan wá ń jẹ́ fáwọn òbí rẹ̀, Ọlọ́run má jẹ́ á rẹ̀ mọ́ wọn lójú Ọlọ́run. Ọlá la ilaha illallah. Ojú ilé lolúkálukú wa la bá jáde, Ọlọ́run má jẹ́ á gbẹ́bùrú wọlé Ọlọ́run. Má jẹ́ á lọlé lọ́wọ́ òfo. Ọlá la ilaha illallah. Gbogbo iṣẹ́ wọnú wa, Ọlọ́run yóò máa rí ṣe o. Àwọn tí ń tajà, tí ń ṣòwò, àwọn tó wà lórí síríìtì, Ọlọ́run jẹ́ wọ́n máa rérè ọjà jẹ Ọlọ́run. Jẹ́ wọ́n máa, Ọlọ́run ṣàlékún kọ́sọ́mà gidi fún ọ.
Àmín o.
Ọlá la ilaha illallah. Àwọn oníṣẹ́ oṣù náà, Ọlọ́run ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run. Ọkọ̀ ọba àdọ́ba, Ọlọ́run fi sẹ́nì kọ̀ọ̀kan wa lọ́sẹ̀ o. Ọlá la ilaha illallah. Bàdà bismillahir rahmanir rahim. Allahumma lakal kullu wa bikal kullu wa ilaykal kullu wa antal kullu. Wa qul li kulli bi rahmatika ya arhamar rahimin. Allahumma la tada lana zamba illa ghafartahu wala hamma illa farajtahu wala dayna illa qadaytahu wala hajata min hawaiji dunya wal akhirati illa qadaytaha ya arhamar rahimin, ya arhamar rahimin, ya arhamar rahimin. Al-Fatiha. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Eid Mubarak.
Eid Mubarak. Splash. Adúpẹ́ lọ́wọ́ Splash. Splash wa tán fún wa ní ọ̀rọ̀ ìyànjú.
Ara jáná sí, ara jáná sí. À ń fẹ̀fun fẹ̀fun náà ni. Ó ti da.
Ajá sì ti ná pápá bora.
Báríkàdé Sálà, á kú ọdún lọ́mọdé pẹ̀lágbà, á kú ìyèdún.
Ara jáná sí o. Ejò kọ́ ẹ̀.
Sálà ni.
Ó ti rẹ̀ mí lọ́rùn, ti rẹ̀ mí lọ́rùn báyìí.
Ọdún eléyìí kò ní jáṣe mọ́.
Ah.
Tó bá tún di
Èmi ní à láfẹ̀yìn sí àfẹ́ àti fẹ̀yìn sí ẹ̀ka tó gbé.
Allahu Akbar. Tó, adúpẹ́ o.
Tó bá tún di ní ìwòyí ẹ̀mí ká tún.
Ọlọ́run kó gbọ́pẹ́ wa, kó gba iyì wa o. Kó gbọ́pẹ́ wa, kó gbọ́pẹ́ wa, kó gba iyì wa. Àbí gbé kámẹ́rà sí gbogbo èèyàn, èrò pọ̀ ń bí. Ah, èrò pọ̀ ń bí tó wà ń bí. A sì tún retí àwọn èèyàn sí, àwọn èèyàn tún ń bọ̀, wọ́n tún ń bọ̀ sí. Wọ́n tún ń bọ̀. Bọ̀ láti Abu Dhabi, àwọn Abu Dhabi ń bẹ ń bí, àbí? Láti Abu Dhabi, all the way from Abu Dhabi. Wọ́n èjìnà jìnnà tó. Àbí? Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín o.
Yeah. Ajia, Ajia, I greet you.
Àti àwọn ìyá wa láti Abu Dhabi.
Good evening.
Ọ̀nà wọn jìn fa.
Kákọ́ fi yẹn ṣe preamble náà. A wá jẹun tán, ebi ń bẹ ńlẹ̀.
Yóò kọ́ mi nísìnyí, yóò kọ́ mi báyìí. Wọ́n para dẹ́rà ni rẹ̀.
Ẹ̀yẹ́ ẹsẹ̀. Yàrá nkókó group. Mo yọra mi lọ́sàn-án kan òru kan.
Kí ló dé gan?
Ní wàhálà.
Kí láǹfààní?
N bá ti fi sẹ́dẹ̀ báyìí bí 1,000 message yóò ti bá yára ní wàhálà. Kò sí kókó náà mẹ́. Ẹ wọ̀, wàhálà sàlám. Àwọn IB square, nọ́mbà yìí mo fẹ́ pè yẹn gbọ́n. Nọ́mbà yìí mo fẹ́ pè yẹn. Wàhálà yìí mo pìtì yín. Wàhálà sàlám. Ọ̀wà àkọ́ ọdún àkó easy.
Ó yá yín gan.
Ó ní mo sọ mo ní àwa láti ti ń jẹun lọ yìí. Ẹ̀yin tẹ́.
Wa aleykum salam. Ẹ rọra jàre. A kú ọdún, a kú ọdún.
Ẹ ọ̀kan náà ni, ẹ ọ̀kan.
Ẹ̀mí wa sọpọ̀ ẹ̀.
Èmi ò mọ̀ pé máa pẹ́ Ibrahim. Mi ò mọ̀ pé máa pẹ́. Ẹ̀hẹ́n, bí obìnrin ní nǹkan ẹ̀ lóòótọ́, bí obìnrin ni. Àwa ti àyà fi Ẹ lè máa ya kẹyà wa sí ń jẹun yẹn náà.
Àwa ti ṣe àdúrà.
Ẹ máa ya ọgbẹ́ lọ́nìí. Ẹ̀gbọ́n yìí gan, ẹ̀gbọ́n náà dé. Àwọn èèyàn gẹ́gẹ́ ló ṣẹ̀ dé yìí.
Àwọn àtúnjọ́ mẹ́ta, kí ló dé?
Àwọn èèyàn ló dé yìí. Àwọn èèyàn gẹ́gẹ́ ló dé yìí.
Ah, ara rẹ̀ ó lé ní o. Ẹ rà sà. Ọlọ́run ṣàánú Ibrahim. Oríṣi. Mo ti bọ́ díná lórí ọ̀rọ̀ ṣọ́ọ̀pù ẹ̀gán láti. Mo ṣọ́ọ̀pù sí ti gbá nípa dáadáa. Ó ti ṣọ́ọ̀pù mẹ́lẹ̀ náà. Ah, ó, dàbí nǹkan. Ẹni máa ń wò náà nìyẹn. Èmi àwọn pé òṣìṣẹ́ báyìí. Ọlọ́run. Ah, àbí ní gúrùpù, hey, eh? Ah, oh. Ṣé kò jíṣẹ́ náà?
Àwọn tó di Sunday.
Samsa.
Àwẹ̀ ti parí.
Ilé ni.
Àwọn máa àwọn àṣegbà 29 lónìí ni. Àwọn àṣegbà 29 lónìí ní tiwọn ni.
Àjọ rẹ̀ lọ́jọ́ yẹn ni. Kí ló ṣẹlẹ̀ náà? Mo yọ̀rọ̀ sí mi.
Admin.
Àwọn admin ńlá.
Èyí, ìwọ́n tí mo ti ń sọ fáwọn èèyàn pé ajá rẹ̀ sì ń bọ̀ lójú ọ̀nà. Báyìí máa ń dójú sí yẹn ń gbà mí.
Kí ló sọ?
Àwọn ọmọ jókòó àfa jókòó. Tí ò bá yìí tán, tí ò bá ti tán. OAU yìí.
OAU.
Àwọn ó wà scary o, wàláì. Mi ò lè ṣe. Ah.
Ẹni tó bá lẹ́nu ló lè ṣe.
Mi ò lè ṣe. It can never be me. It can never be.